Ẹ káalẹ́ o, a kú iṣẹ́ látòórọ̀, Èdùmàrè yóò dé ìgbìyànjú wa ládé. Ìròyìn àṣálẹ́ ló dé sójú ìwòran yín láti iléeṣẹ́ NTA Ìjẹ̀bú Òde. Ayọ̀mídé Ògúnkànbí lórúkọ oníròyìn yín, ẹ gbọ́ ìròyìn náà lẹ́kùnrẹ́rẹ́. Orílẹ̀-èdè Nàìjíríà ti tẹ́wọ́ gba ètò ìṣọ̀kan ìlera tí Àjọ Àgbáyé fún Oúnjẹ àti Ètò Ọ̀gbìn ṣe àwòrán rẹ̀ gẹ́gẹ́ bí àǹfààní láti ṣe àtúnṣe sí ọ̀rọ̀ oúnjẹ àti ọ̀gbìn láti bójútó ìlera ènìyàn, ẹranko, ọ̀gbìn àti àyíká. Alákòóso fún ètò ọ̀gbìn àti ààbò oúnjẹ Abubakar Kyari kéde pé ìjọba àpapọ̀ ti bẹ̀rẹ̀ sí í ṣe ètò ìlànà láti bójútó lílo oògùn kẹ́míkà tó léwu fún ètò ọ̀gbìn àti oúnjẹ ẹranko. Musa Baba Aliyu ló jábọ̀ ìròyìn. Àwọn akẹ́kọ̀ọ́ tó tó 464 tí wọ́n ti kẹ́kọ̀ọ́ jáde ní ilẹ̀ òkèèrè ni wọ́n tí wọ́n pegedé nínú ìmọ̀ ìjìnlẹ̀ sáyẹ́ǹsì nípa àyẹ̀wò ìlera ni wọ́n ti gbà wọlé sí ìgbìmọ̀ ìjìnlẹ̀ sáyẹ́ǹsì nípa àyẹ̀wò ìlera orílẹ̀-èdè Nàìjíríà láti mú ìdàgbàsókè bá àyẹ̀wò ìlera àti láti ṣe àyípadà ìlànà ìlera ti ìjọba àpapọ̀. Elizabeth Omoruyi jábọ̀ ìròyìn pé alákòóso fún ètò ìlera àti ìgbáyégbádùn àwùjọ Dókítà Isaac Salako ṣèbúra fún wọn tí ó sì gbà wọ́n nímọ̀ràn láti wà ní ìwà ọmọlúàbí, ìbọ̀wọ̀ fún òfin àti ìlànà iṣẹ́ wọn ní gbogbo ibi tí wọ́n ti ń ṣiṣẹ́. Ọ̀gágun Christopher Musa ti gba ipò rẹ̀ gẹ́gẹ́ bí alákòóso fún ètò ààbò. Ọ̀gágun náà tó wà nínú aṣọ ọmọ ìlú dàbí ẹni pé ó ti ṣètò gbogbo ìlànà rẹ̀ pẹ̀lú ìlérí pé dídẹ́kun títàjẹ̀ aláìṣẹ̀ sílẹ̀. Akọ̀ròyìn wa Ismail Musa wà ní Ship House ní ìlú Àbújá, ó sì jábọ̀ ìròyìn. Ìgbìmọ̀ alámọ̀ràn gómìnà ìpínlẹ̀ Ògùn ti kọ̀rọ̀ ojú sí bí àwọn olùgbé ìpínlẹ̀ Ògùn ṣe ń sọ ẹ̀gbin káàkiri ìpínlẹ̀ náà, tí wọ́n sì ti ké pe àwọn alákòóso láti gbé ìgbésẹ̀ lẹ́sẹ̀kẹsẹ̀ láti dènà àjàkálẹ̀ àrùn. Ìgbìmọ̀ náà ṣe ìkìlọ̀ yìí nígbà tí àwọn adarí iléeṣẹ́ àyíká ń farahàn níwájú ìgbìmọ̀ náà láti yanjú àwọn ìṣòro tó rọ̀ mọ́ bí àwọn olùgbé ṣe ń sọ ẹ̀gbin káàkiri ìpínlẹ̀ náà. Akeem Jimoh ló jábọ̀ ìròyìn. Ẹgbẹ́ àtìpàdé náà síwájú sí i.
Àwọn ọmọ ẹgbẹ́ ìgbìmọ̀ olùdámọ̀ràn gómìnà ìpínlẹ̀ Ògùn nínú ìpàdé wọn tó kẹ́yìn fún ìdá márùn-ún ọdún 2025 fi àìdùnnú wọn hàn lórí bí àwọn olùgbé ṣe ń dalẹ̀ káàkiri ìpínlẹ̀ yìí. Wọ́n pe àwọn alákòóso ní iléeṣẹ́ ìjọba fún àyíká ní ìpínlẹ̀ Ògùn láti tètè ṣiṣẹ́ lórí rẹ̀. Ìgbìmọ̀ náà pe àkíyèsí ìjọba ìpínlẹ̀ sí àtúnṣe àwọn oko káàkiri ìpínlẹ̀ yìí, títí kan oko Àkànjẹ tó wà ní agbègbè ìjọba ìbílẹ̀ Àríwá Ìjẹ̀bú, láti lè mú kí ìpèsè oúnjẹ gbòòrò sí i. Ìgbìmọ̀ náà yin ìjọba Gómìnà Dàpọ̀ Abíọ́dún fún àwọn akitiyan rẹ̀ ní oríṣiríṣi ẹ̀ka ọrọ̀ ajé ní ìpínlẹ̀ yìí, wọ́n sì fi ìtẹ́lọ́rùn wọn hàn sí ètò ìṣúná ọdún 2026 èyí tí wọ́n jẹ́wọ́ pé ó bójú tó àwọn ẹ̀ka pàtàkì ní ọrọ̀ ajé.
Ẹgbẹ́ àwọn òṣìṣẹ́ àgbà nílé epo àti afẹ́fẹ́ gáàsì orílẹ̀-èdè Nàìjíríà ti ṣàfihàn ìrètí rere wọn nípa bí ọrọ̀ ajé orílẹ̀-èdè Nàìjíríà ṣe dára sí i lẹ́yìn tí wọ́n ti ta díẹ̀ nínú iléeṣẹ́ náà èyí tó ṣẹ̀ṣẹ̀ wáyé. Níbi ìpàdé ìgbìmọ̀ alákòóso orílẹ̀-èdè Nàìjíríà, ẹgbẹ́ náà sọ ìpayà tí wọ́n ní tẹ́lẹ̀ ní pé àwọn ọmọ ẹgbẹ́ lè pàdánù iṣẹ́, tí kò sì sí ọmọ ẹgbẹ́ kankan tó pàdánù iṣẹ́ wọn nígbà tí wọ́n ń ta ohun ìní iléeṣẹ́ náà. Joseph Austin ló jábọ̀ ìròyìn. Ìròyìn wa kò ní jù báyìí lọ, ìyókù tún di ọ̀sẹ̀ tó ń bọ̀. Ó dàárọ̀ o.